Èkìtì, wọ́n ti kún Kogi bìbà. Ẹni tó pè mí yẹn, mo ní à mọ́tò mi ò wá ókè. Around 9:30 ló wá fi ọ̀kadà gbé mi. Lóòótọ́, a dẹ̀ pàdé wọn lọ́nà. Confident táwa ọmọ onílùú òní àwọn ni confidence táwa ò lè fi rìn lórí ilẹ̀ wa làwọn fi ń rìn. Àrà tó wù wọ́n làwọn ń dá. Torí kíni? They are the owner of the Nigeria. Ẹ mọ̀ pé ohun tẹ́nìyàn bá borrow, a máa ṣe jẹ́jẹ́jẹ́ ni. Orúkọ burúkú tá a borrow yẹ, a ní ká gbé lẹ̀. But because they have captured our leaders, both political leaders, the Kábíyèsís, the old one in Yorùbá land.
Ẹ káàbọ̀ sí orí kan. Ẹ wo, ẹ tún sì máa gbọ́ fídíò yìí jù báyìí lọ. Ẹ farabalẹ̀, gbogbo ẹ̀ la ṣì máa play ẹ̀ fún yín. Ẹ wo àwọn fídíò mi náà tún sì máa wà la ṣì máa play ẹ̀ fún tó ẹ gbà ọkọ lẹ́yìn dáa máa lórí ìkànnì. Ẹ bá like, comment, kẹ́ subscribe, kẹ́ share àwọn fídíò yìí, kẹ́ balẹ̀ máa jẹ àwọn content báyìí tí mo kí tí a ò kó báyìí. Àwa kì í sọ ìtàn wá sí láti wá sọ adékàtì ìwádìí dáadáa lórí ẹ̀ kí a tó wá sọ. Ẹ wo, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ, ká má fi pèjì, ká má fa òkè, ká má fi ṣòfò. Jẹ́ ká tún play fídíò yìí fún yín.
That is why you see them fight for the leadership. Ẹ èmi nípò kínní, èmi nípò kẹrin. Ẹ ọba tàná ó travel lọ síbi kankan ní náà gbapò lọ́wọ́ ẹ̀, náà gbé fẹ́ èèyàn kan. Ìkan náà sọ̀rọ̀ ẹ̀, ọba kan náà sọ̀rọ̀ ẹ̀ torí pé ó ń wojú rere Fúlàní, ó sọ̀rọ̀ ẹ̀ di emir mọ́ wa lọ́wọ́. They have captured our leaders. Èrè ìdí tí ilẹ̀ Yorùbá fi ṣòro gbé fún àwọn ọmọ Yorùbá nìyẹn. Nígbà tó rẹ́ mi yẹn wá, tó dẹ̀ ti ń sá padà, àwọn tó máa wálé ta ni à eléyìí tí mo wá ẹ̀ máa lóṣù kan, eléyìí tí mo wá ẹ̀ máa lóṣù 2. Láàrin ọ̀sẹ̀ 3 péré, ó ti ń sá padà. Ilé bàbá ọmọ ti ń bọmọ lẹ́rù. Adé ń pariwo ẹ̀ látijọ́ yìí pé ẹ̀yin àgbààgbà àtẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká jọ túlẹ̀ yìí ṣe, ẹ jẹ́ ká jọ gbára wa lọ́wọ́ Fúlàní. Àkókò rèé tó jẹ́ pé a lè gbára wa rèé. Àkókò rèé tá a lè deliver ilẹ̀ wa. Àkókò rèé tí nǹkan tó jẹ́ titi wa lè tọ́ sí wa lọ́wọ́. Àkókò rèé tá a lè fòpin sí wàhálà tí Fúlàní cause in our land. See our governors, see our leaders. Under the Buhari, àní sinmi. Ẹ máa gbọ́ mi o. Under the leadership of Buhari, wọ́n pa Yorùbá bí ẹni pẹran ni. Àwọn tó record ẹ̀ tán ṣe analysis ẹ̀, they say that it's going to almost 49,000 Yorùbás tí Fúlàní kan waste. Kì í ṣe pé àwọn yẹn lọ sí Kano, wọ́n lọ sí Sokoto o, wọ́n lọ sí Nasarawa o, wọ́n lọ sí Gombe o, wọ́n lọ sí Kaduna o, wọ́n lọ sí Katsina o. Lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ bàbá wọn ni wọ́n ti wá ń pa wọ́n bí ẹni pẹran. Ẹ̀mí yẹ ẹ̀mí tán gbà ní Ìbàràpá kí Sunday Igboho tó dìde. Cathedral lọ́wọ́, ẹ̀mí àrà tán dá ń bẹ̀. Àkúrẹ́ ń bẹ̀ yẹ, Èkìtì yẹ, dé Ògùn State. Ká má wá sọ pé ilé ìtọ́jú ẹ̀ ṣe ní ilẹ̀ Ìgbómìnà under the leadership of Buhari. Ẹ jẹ́ wọn á bi yín léèrè nǹkan táwọn kan sọ fún wa ń gbà yẹn ni pé à ohun tó fi lágbára ni o, tí pípa yìí fi pọ̀ jù ni wípé Fúlàní ni president, Fúlàní ni àṣejọba. Ọ̀ṣínbàjò, extra tire lọ̀ṣínbàjò, extra tire ni, kò lè ṣe anything. Ẹ rí i pé wọ́n ti pa ẹnu ẹ̀ mọ́ senate leader. Fúlàní ni rep o, Fúlàní ni they have largest minister, they have largest senators. Kíní kankan pé tèrè ìdí tá a fi ní pé tọmọ wa bá débẹ̀, tọmọ wa bá débẹ̀, gbogbo kíní á dúró. Under the government of Bola Ahmed Tinubu now, ṣé bàbá ṣe ẹ̀ṣọ́ ọdún 2 ni? Ṣé ó ti pọ́dún 2? Èyí tán pa ní ọdún 8 Buhari, ṣe é gbọ́ mi, kò tó lè tán ti pa ní ọdún 2 bàbá Tinubu now. Mi mọ̀ bóyá ẹ gbọ́ bí àǹtí mo sọ yẹ. Ìrìn àjò tí wọ́n rìn ní ọdún 8 nígbà ayé Buhari ní ilẹ̀ Yorùbá, drama tó ń ṣe Akitiyan wọn tán ṣe ní ọdún 8 Buhari ní ilẹ̀ Yorùbá kò tó ilé ìtàn ti ṣe ní ọdún 2 Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, a Yorùbá man now. Ìyẹn ni pé bí ìgbà tí ọdẹ bá lọ sóko, tó lọ sóko lánàá, tó pa ẹran 10, àwọn ní ọwọ́ ẹ̀ dẹ, ọwọ́ ẹ̀ dẹ, ògún fọ́rẹ́, ògún fọ́rẹ́, tó wá lélẹ̀ ní, tó wá pa bí 100. Bẹ́ẹ̀ ni ìrìnàjò yẹn ṣe rí. Èyí tán pa ní ọdún 2 Bọ́lá Ahmed Tinubu, ó ju eléyìí tán pa ní ọdún 8 Buhari lọ. So nígbà tí ìjọba Bọ́lá Ahmed Tinubu ò bá tù wá lára náà, ṣé Fúlàní ní òde bẹ́ẹ̀ tí ìjọba yóò tún wá tù wá lára, that we ká tún fún wọn ní agbára tí sódà wọn tún wọ lókè? Nígbà tí Buhari ṣèjọba, wọn bí ọmọ Yorùbá kan dáa kó fèsì Fúlàní kẹjọ máa ági, kó sọ pé kọ́yọ̀ Buhari, kọ́yọ̀ Buhari. Tó bá kúrò ńbẹ̀ láàyè, orí ìyá ẹ̀ tẹ́lẹ̀ ni, orí bàbá ẹ̀ tẹ́lẹ̀ ni, àjẹpọ̀ sì ní nǹkan rẹ̀ ṣe nílé ayé. Ṣùgbọ́n náà ẹ dúró tí wọ́n wá tún máa sọ fún yín pé kọ́yọ̀ Tinubu, kọ́yọ̀ Tinubu, kọ́yọ̀ Tinubu. Ẹ dúró tí wọ́n, ẹ jọ máa sọ̀rọ̀, wọ́n á máa sọ fún ẹ pé kọ́yọ̀ Tinubu, kọ́yọ̀ Tinubu, kọ́yọ̀ Tinubu. Ìyẹn ni pé Tinubu ò jẹ́ nǹkan kan lójú wọn. Tinubu ò jẹ́ nǹkan kan lójú wọn. Wọ́n ń wọlé Yorùbá. Gómìnà go, àwọn gómìnà wa tún wá ojú rere wọn ni. Àti ìgbọ́ rí pé wọ́n ń ṣe security meetings ní north, wọ́n pe àwọn ọmọ Yorùbá bẹ̀. Àti ìgbọ́ rí pé wọ́n ń ṣe security meeting ní ilẹ̀ Yíbò, wọ́n pe ọmọ Yorùbá bẹ̀. Ṣùgbọ́n ní tẹ́ máa ń ṣe security meeting ní Èkìtì níbà yìí, wọ́n á ní kán lọ pé Sẹ́ríkì Fúlàní ní Èkìtì. Àjòkó Yorùbá ọmọ sọ ètò ààbò, ọ̀nà tá máa gbà dáàbò bo ara wọn, wọ́n mọ̀ sọ lójú ọ̀tá tí ń pa wọ́n, ká ẹ lè mọ level of ìbẹ̀rù tí wọ́n ti gbé sí ọkàn àwọn leaders wa. Ìbéèrè mi rèé. I love Bọ́lá Ahmed Tinubu dáadáa. Ó kàn jẹ́ pé elérò púpọ̀ ni wọ́n lè mọ èmi, ṣùgbọ́n àmọ́ra wa ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́ dáadáa láyé ìgbà tó ń contest fún Senate. Ìbéèrè mi rèé tí mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ojúlówó ọmọ Yorùbá kájọ wò ó. Some will say that ẹ kórìíra Tinubu ni. Ọ̀rọ̀ ilé ti kọjá ìkórìíra. Now we are safe because we love some only one person. Ẹ̀mí thousand Yorùbá dẹ̀ ń ṣègbè lọ, ó dẹ̀ ń lọ ràìràì. Ìbéèrè mi rèé, torí mo sọ ń gbà yẹn lọ́hùn wípé ta ló sọ fún yín pé ìjọba Tinubu máa tu ìran Yorùbá lára? Ta ló sọ fún yín pé ìjọba Tinubu ló máa fòpin sí pípa tán pa ìran Yorùbá? Tẹ́ bá rántí ìbéèrè tí mo béèrè yẹn, bàbá mi Kúnlé Ṣítù, you are welcome, sir. Àgbàrá yìí fòkòtò eré ayé yóò ní fòye rò. That is the ìbéèrè tí mo béèrè pé ókè o, à ń pariwo ń sìn ngbà yà, àwọn ọba wa tẹ̀ ń sọ wípé Buhari ò fún wọn láàyè. Tó bá ti gbọ́ pé àwọn ọba Yorùbá ló ń bọ̀, wọn à ní ṣí géètì fún wọn, wọn à ní fún wọn lórí ọ̀fẹ́ àti wọlé. Àrọ́bà tó sọ wípé odidi ọjọ́, odidi ọ̀sẹ̀ 2 ló ń lò nínú géètì Aso Rock, tó jẹ́ pé táwọn bá ti dáwọ́ alẹ́ báyìí, wọ́n á tún lọ sùn sóòtẹ́ẹ̀lì, wọ́n á tún padà lọ láàárọ̀ tí wọ́n jẹ́ kó ń rí Buhari. Òkè Tinubu ti wà ń bẹ̀ẹ́ sìn. Ṣé àwọn ọba wa ò lórí ọ̀fẹ́ àti lọ rí bàbá Tinubu ni? Wọ́n ń lọ, tara wọn náà ń lọ fún ni mo fi sọ pé the love of the Yorubas kò sí nínú ọ̀pọ̀lọpọ̀, the majority of leaders we have in Yorùbá now, kò sí. Ìbéèrè mi tí mo ní mo fẹ́ béèrè, orí báyìí bó ṣe rí nígbà ìjọba Bọ́lá Ahmed Tinubu, Jagaban Olódòdẹ aṣíwájú, ó rí bó ṣe rí fún ìran Yorùbá.
Tí Bọ́lá Ahmed Tinubu bá wá kúrò ńbẹ̀, bó ni ó ṣe rí? Ìjọba ọmọ títí wa ò rọ̀ wá lọ́rùn. Ṣé ìjọba Fúlàní ní ó wá rọ̀ wá lọ́rùn, tí wọ́n ń wá ọ̀nà láti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa? And the Fulani will never betray their self. Ọ̀nà kan yẹn náà ní gbogbo wọn ń roko sí bí ilẹ̀ Yorùbá ṣe máa di títí wọn. Ọ̀nà kan yẹn náà roko sí. Ẹ lọ wádìí láti gbà ayé Buhari nígbà ministry, ọ̀nà kan yẹn náà ní gbogbo wọn roko sí. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ló lọ sí Kaduna, tó lọ sí local government kan bẹ̀, tó lọ gba fọ́ọ̀mù bẹ̀ pé òun fẹ́ fi join army, tó lọ sí Sokoto, tó lọ sí Adamawa, Nasarawa, tó kóra wọn jọ papọ̀, tó ń lọ sí bíi 20 or 40, tó náà fẹ́ gba fọ́ọ̀mù bẹ̀ láti join army bẹ̀, bí wọ́n ṣe mú wọn lẹ́kọ̀ọ́ yẹ, tí wọ́n bá pa wọ́n, wọ́n á wà lẹ́wọ̀n. Àti General Gambo tó dárúkọ yẹ, wọ́n á ti dismiss ẹ̀, wọ́n á ti sọ́sẹ́ wọn. Ṣùgbọ́n ohun táwọn bá ṣe, àṣegbé ni. Because of what? Nigeria belong to them. Àwọn la ẹni tó bá ń pàṣẹ ìlú, òun ló ní ìlú. Ẹni bá ń pàṣẹ ìlú, òun ló ní ìlú. Àwọn ọba wa ò lágbára mọ́, àwọn ọba wa ò lágbára mọ́. Let us ask a question: ṣé constitution ọ̀tọ̀ náà ń lò fáwọn ọba wa ni? Ṣé constitution ọ̀tọ̀ náà ń lò fáwọn ọba Fúlàní lókè lọ́hùn, àwọn emirs, táwọn gómìnà wọn á rí wọn tá máa pa búrúburú níwájú wọn, táwọn gómìnà àwọn rí wọn tó jẹ́ pé látọ̀ ọ̀kan bá náà tí máa ṣe ránkà dédè, tá tí máa ṣe ránkà dédè, tá ń lòṣòó ní bọ́n ṣe máa kíra wọn yẹn níwájú emir wọn? Àwọn gómìnà títí wa máa ná ọwọ́ ni. Mo ti sọ, ojú kòkòrò máa ń gba iyì kúrò lára èèyàn, ìjẹkújẹ máa ń gba iyì kúrò lára èèyàn, àìnítẹ́lọ́rùn máa ń gba iyì kúrò lára èèyàn. Ẹjá wádìí dáadáa, kí ló gba iyì kúrò lára àwọn ọba wa? Ìjẹkújẹ wà lára ẹ̀, ojú kòkòrò ló sọ wọ́n di ẹrú àwọn gómìnà. Tó bá jẹ́ constitution tẹ́ ẹ̀ ń pariwo yẹ o, kí ló dé tí constitution yẹn ń buyì fún àwọn tó ń buyì fún àwọn emir lókè lọ́hùn, tó jẹ́ pé àwọn ọba wa ló ń yẹ̀yẹ́ nísàlẹ̀ ìlú rẹ̀? It is because everything that belong to the Yorubas, ó ti di ẹrú Fúlàní. Òun làwọn ọmọ Fúlàní fi ń wọlé, tó fi ń pa wá bó ṣe wù wọ́n. Ìbéèrè mi tí mo wá ní wípé sà, nínú ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó rí báyìí fún ìran Yorùbá, tí bàbá Bọ́lá Ahmed bá lọ tán, bó ni ó ṣe rí fún ìran Yorùbá? Wọ́n ti pa more than 49,000 ní ọdún 2 tí bàbá Tinubu débẹ̀ yìí. Wọ́n kàn rẹwà bí gbà téèyàn bá rẹ́ lánàá. Kọ́dún 4 tó pé ńkọ́, mélòó náà ti pa? Tí bàbá Tinubu bá kúrò ńbẹ̀ ńkọ́? Èrèdí tá a fi sọ wípé we need to secure our land, a gbọ́dọ̀ mójútó ilẹ̀ wa, and the only person that can do it, kí ẹ̀yin kábíyèsí kẹ́ ẹ gbọ́, tí ilẹ̀ wa bá secure ní yìnyín máa pọ̀ sí i. Tí ìran Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, nígbà tí àwọn ọba tànà ń ṣèlú, ara tu Yorùbá. Nígbà tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá tó wà bó ṣe wà, tí wọn ò tí ì darúlú pọ̀ mọ́ ṣàpà, ìran Yorùbá jẹ́ ìkan gbòógì not only Africa, lágbàáyé. Nígbà tí wọn ò tí ì darúlú pọ̀ mọ́ ṣàpà, nígbà tí Ifá Yorùbá sì ń fọre, tí ọ̀pẹ̀lẹ̀ ò tí ì fòlòlò fọ́hùn, Yorùbá jẹ́ ìkan gbòógì not only black race, entire the world. Mi ò sọ pé Ifá ń parọ́ o, mo ti sọ́nà ọ̀rọ̀ mi rí.
Bóyá àwọn tó gbé fádání ló ń parọ́ ni, bóyá Ifá dẹ̀rẹ̀, bóyá Ifá gan ti fi ilẹ̀ Yorùbá lẹ̀ tá a mọ̀, tó jẹ́ pé fake Ifá lókùn tó wà ń ta, tá ń lọ Ifá mọ̀rọ̀ olóṣèlú tí ń yan ọba fún wa, tó jẹ́ pé majority àwọn ọba tó ń yàn lénìí, ìgbà àtàná ń gbé ìgbà oró, wọn gbégbá oyin fún ilẹ̀ Yorùbá mọ́. The love of the Yorùbá is not in their heart. The love of the Yorùbá is not in their heart. Ẹ wo àwọn emir yẹn, ẹ wo ohun tí Sanusi sọ sí ilẹ̀ Yorùbá, ẹ wo ohun tí Sultan Sokoto sọ sí ilẹ̀ Yorùbá. Emir kan náà wà ní Ìlọrin, ẹ wo ohun tó sọ sí ilẹ̀ Yorùbá. Emir Ìlọrin dìídì gba odidi odidi ń fi ìyà jẹ ọba Jẹ́bà, torí pé bàbá yẹn sọ pé orísun ilẹ̀ Yorùbá ni àwọn òun ṣe Fúlàní. Ẹ wo punishment tán fún pé òun ò fẹ́ gbé adélẹ̀ kan wé òṣùká ọ̀ràn léun lórí. Ẹ wo ohun tójú bàbá yẹn rí. That is why we say that we need to secure our land kí ohun gbogbo lè bọ́ sípò fún wa. Àti gbádùn nílẹ̀ yìí rí, ó ti dìtàn. Yorùbá ti jẹ́ number one ní black race rí, ó ti dìtàn. Yorùbá ti yá Great Britain lówó rí, ó ti dìtàn. Yorùbá ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Israel, ó ti dìtàn. Yorùbá a ní tẹlifíṣàn pẹ̀lú France, ó ti dìtàn. Àwọn ìtàn yẹn, kí ló dé tá a lè máa continue ẹ̀, kó máa lọ sókè, kó máa lọ sókè, ká máa tẹ̀síwájú sí? Kí ló dé tá a fi dúró lójú kan bí omi adágún? It is because wọ́n ti gba ògo wa dànù lọ́wọ́ wa. Wọ́n wá dá ìran Yorùbá dúró sójú kan. Tá a bá ń tanra wa, tá a bá ń tàn wá, tá a bá tanra wa, olórí àrùn ni. If the Yorùbá still remain in Nigeria, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ, a lè rí mú, torí pé wọn ò ní jẹ́ ká rí mú. Ògo yẹ wọn ò ní jẹ́ ká rí lò. Èrè ìdí tá a fi sọ pé ẹja gbára wa, ká gbára wa, ká gbálẹ̀ wa. Mo máa ń sọ tipẹ́ pé all these leaders in religion, I don't think God sent them. I'm sorry to use that language. Not all of them o. A rí àwọn bàbá kọ̀ọ̀kan bí bàbá wa Adébáyọ̀, Pastor Adébáyọ̀, a rí wọn, but the majority of them, nǹkan máa jẹ ló rán wọn. Wọ́n rí i pé ohun tó ń lọ ní ìgboro, pípa tán pa wá bẹ́ẹ̀ nípa ẹran. Wọ́n wá ní pé kí gbogbo wa ká máa wá ṣe deliverance. Deliverance tá a ṣe, tá a ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì tí Boko Haram ká wa mọ́nà tó pa wá bẹ́ẹ̀ nípa ẹran. That is why we say that not individual of Yorùbá ló nílò deliverance. It is Yoruba land that need deliverance. Our land, our land need deliverance, not individual deliverance. Ṣẹ́ríṣà, tí ènìyàn bá wà lórí ilẹ̀ tí ìbínú Ọlọ́run wà lórí ẹ̀, tí ènìyàn bá wà lórí ilẹ̀ tí ohun gbogbo ò lọ bó ṣe yẹ kó lọ ń bẹ̀, àwọn èèyàn tó wà lórí ilẹ̀ yẹn lẹ ìgbé ayé wọn, ìrísí wọn, ìsọ̀rọ̀ wọn lẹ fi máa mọ̀ pé ilẹ̀ tán wà yìí, ègún ń bẹ lórí ẹ̀. Ilẹ̀ tán wà yìí, àlàáfíà ń bẹ lórí ẹ̀. Ilẹ̀ tán wà yìí, ìsinmi ń bẹ lórí ẹ̀. Torí pé ohun tí ilẹ̀ bá tó bá mí síta, á mí sára àwọn tó wà lórí ẹ̀. Ohun tí ilẹ̀ bá mí síta, á mí sí ara àwọn tó wà lórí ẹ̀. Lára àwọn tó wà lórí ẹ̀ lẹ ti máa mọ̀ ìgbé ayé tán gbé. There is curse on Yorùbá land, torí pé our forefathers, wọ́n ti jèso àjàrà, ẹ̀yìn wa ń kan àwa ọmọ. There is curse. Tá máa ń tàn wá, ká má tanra wa. It is our land, the Yorùbá land ló nílò ìtúsílẹ̀. Kì í ṣe èmi, kì í ṣe ìwọ. Ẹ gbọ́, ṣé wọ́n ń dẹ́ṣẹ̀ lamẹ́ríkà ni? Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ṣé wọ́n ń dẹ́ṣẹ̀ ní Canada? Ṣé wọ́n ń dẹ́ṣẹ̀ ní London?
Ṣé wọ́n ń dẹ́ṣẹ̀ ní Germany, ní Italy? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń dẹ́ṣẹ̀ ní Spain, ní Japan, ní China, ní Denmark, Holland, Norway, all the Asia country? Ṣé wọ́n ń dẹ́ṣẹ̀ ń bẹ̀? Ṣé wọ́n ẹ̀ṣẹ̀ tán dá ní state kan níbẹ̀ gan, ó ju gbogbo ẹ̀ṣẹ̀ tán dá ní ilẹ̀ Yorùbá lọ? Wọ́n dẹ̀ ń gbégbé ayé rọrùn síbẹ̀síbẹ̀. Àwọn ọmọ wa, mo rí ẹni tó sọ fún mi sà pé tóun bá lórí ọ̀fẹ́, ó kì í ṣe pé tó lọ́ọ̀rìn ọ̀tọ̀ ní ẹni yẹn, ẹni dọ̀hún ntọ́ ní kó má ṣe, ó ṣe ń bẹ̀. Wọ́n fi sí ẹ̀wọ̀n ọdún, ṣé ọdún 7 ni. Ó jáde ẹ̀wọ̀n yẹn tán, ó tún padà bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Nígbà tán máa gbà tó wálé ló jẹ́ káwa mọ̀ pé àwọn ẹni tó bá ẹlẹ́wọ̀n ń gbowó oṣù lọ́hùn, pé ìkejì ẹ̀ wá sọ pé ó sàn kóun ṣẹ̀wọ̀n ní ìlú òyìnbó jù kóun ṣẹ̀wọ̀n ní. Ìyẹn ni pé ẹlẹ́wọ̀n tún gbádùn lọ́dọ̀ wọn lọ́hùn. Adẹ̀lá wà ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin. Ẹwẹ̀ yín míì nínú àpáta ẹ̀gẹ́lẹ̀ ń wò yìí, àwọn tí ó ṣẹ̀ wú àwọn eléyìí nì, ó ṣẹ̀ wú àwọn eléyìí. A wà nínú ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, à ń gbégbé ayé ìpọ́njú. It is because curse is on our land. We need to deliver our land. Tí ilẹ̀ wa bá ti tó bá ti bọ́ kò nínú ìgbèkùn Fúlàní, ohun tí ilẹ̀ Yorùbá yìí jẹ́ wọ́n fún ilẹ̀ Yorùbá ní ojoojúmọ́ náà ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sí ilẹ̀ Yorùbá. That is why we are called for total freedom for the Yorùbá race. Ilẹ̀ wa ló nílò òmìnira ilẹ̀ wa. Èrè ìdí tá a fi sọ wípé èèyàn kan tó kájú ẹ̀, òun náà ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣe. It's just like a teacher tí ò teach mathematics rí, tán gbà sí iléeṣẹ́, tán gbà sí school, tó lóun fẹ́ lọ teach mathematics. Ẹ mọ̀ pé failure ni. Ó ti ṣe rí, a ti rí i rí, ó ti fèsì ogun rí. Tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò bá gbọ́ ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, kọ́lọ́ má já rírú ẹ̀ rí láàrin Yorùbá mọ́. Ṣùgbọ́n a rí ti Gàngán àti ti Ìbàràpá, a rí bí Fúlàní Sẹ́ríkì Gàngán ṣe sọ wípé 1972 ni mi ti wà ní Ìgàngán títí dìgbà tán fi lé mi. Wú ta ló lé Sunday Igboho ló ṣì ń dì, ó ṣì nídìí. Bóyá ọmọ ọdún 2 ní Sunday Igboho wà nígbà tó ti dé Ìbàràpá, tó ti gbìn bẹ̀, tó di èrìkì náà bẹ̀, tí ń dà wọ́n lágbónú. Wọ́n á pààyàn, òun náà máa lọ sanwó fún kán tó release òkú. Tó bá jí èèyàn gbé, òun ló máa gbowó kán tó release ẹni tó jí gbé. Sunday Igboho ṣí nídìí. Sunday Igboho ló kájú ẹ̀ ààbò ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ń wọ gbé, tẹ́ agbọ́pàá bá ń sọ̀rọ̀ kiri pé gbérí ń bẹ ńlé o, gbérí gbérí bẹ ńlé tó pẹ̀rẹ́pẹ́tẹ́, táwọn ọmọ ẹ̀ náà sọ̀rọ̀ àwọn di òmùwẹ̀ tán lọ sétí òkú tán lọ ń wẹ̀. OPC di ẹgbẹ́ òmùwẹ̀ létí òkun. OPC di ẹgbẹ́ òmùwẹ̀. OPC di ẹgbẹ́ tí ń fi ìwé etí òkun ṣe fashion. Ẹgbẹ́ jagunjagun ilẹ̀ Yorùbá di ẹgbẹ́ abọ́rẹ̀ tí ò sí ogun kan tá a lè sọ pé wọ́n tọ́ka sí. Tá a bá sọ pé wọ́n ti ń jagun bọ̀ tipẹ́, ẹnì kan tọ́ka sí ẹyọ kan tó ṣe fún ilẹ̀ Yorùbá. Ṣé ńgbà tí wọ́n sọ tí wọ́n ń jà láàrin OPC versus OPC, tó demarcate láàrin wọn, tó sọ̀rọ̀ àwọn dogun, tó sọ́dọ̀gún, ṣé ìjà Yorùbá nìyẹn? Ṣùgbọ́n èèyàn kan dìde, ó gbọ́ pé Fúlàní yọ ìran òun lẹ́nu ní Ìbàràpá. He faced them, ó ṣí wọn nídìí. Kì í ṣe Ìbàràpá nìkan ní Sunday Igboho ti ṣí wọn nídìí o. Ó ṣí wọn nídìí lẹ́kìtì ń bíbáyìí o, ó ṣí wọn nídìí lógùn State o. Tí ò bá jẹ́ pé n tó wà ńlẹ̀, ìbá tún ṣí wọn nídìí ní Ìgbómìnà. That is why we are saying that we are in bondage. Ó ṣòro fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti lè gbé embargo tí Buhari gbé sọ́rùn Yorùbá láti lè gbé kúrò. Kẹ́ lè mọ̀ pé àwọn all our leaders, wọ́n ti di ẹrú. Ó ti ṣe rí.
Téèyàn kan bá sọ fún yín pé gbẹ́rí gbẹ́rí ń bẹ́ńlé rẹpẹtẹ, ẹbí léèrè pé ibo ló ti lò ó. Ṣé etí òkun táwọn ọmọ ẹ ti lọ ń wẹ̀ náà ti lò ó? Let us say the reality ni mo fi sọ wípé tá a bá fi ìtìjú pa òtítọ́ tì, tá ò bá lè sọ, kì í ṣẹ̀bi ló máa dà. Èyí tí àwọn bàbá wa kọ̀ lánàá tí wọn ò lè sọ ló dogun sínú ayé wa lénìí, ló di ogun sínú ayé wa lénìí, torí àwọn bàbá yẹn rí òótọ́. Wo igbe kò kàn mí, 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 kò kàn mí. Nígbà tí Boko Haram bẹ̀rẹ̀ látọ̀kan tá ń gbọ́ bọ̀nú bọ̀nú o, wọ́n èyí tó ti yẹ káwọn bàbá yẹn kó ṣiṣẹ́ ààbò káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kò kàn mí, kò kàn mí, tí tó fi kàn wá. Bàmí Àjàyí Ayọ̀mí di méjì, agbára yìí fòkòtò rí ayé yìí ò ní fòyín ru. Jimoh Moses adára fún yín. Comfort aróti arótó wà bí a ṣàdára fún gbogbo yín. Ẹni tó sọ pé gbérí ń bẹ́ ńlẹ̀, ẹgbẹ́ abẹ́rí gbérí pọ̀nlẹ̀ rẹpẹtẹ. Èmi ò ń ṣọba ìlú o, ẹ má yájú sí mi o, mi ò ń ṣọba ìlú o, ọba jagunjagun ni mi o. Ẹ sọ pé ogun mélòó ló ti jà? Ká yọ ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ kúrò nínú ọ̀rọ̀ Sunday Ìgbòho, ẹ̀já yọ kúrò, ká wá fèsì ogun Ìbàràpá, èyí tó jà lẹ́kìtì ń bíbà yìí, èyí tó jà lógùn. Thank God, the present governor of Ogun State ṣì wà láyé. Òun ló pe Sunday Ìgbòho pé ó ti ṣe ti Ìbàràpá, wọ́n wà lógùn State ń bíbà yìí, and the man went there, ó ṣí wọn nídìí. Ṣẹ́rí, tá a bá ń sọ̀rọ̀ Sunday Ìgbòho, tá a wá ń sọ̀rọ̀ Gani Adams, ó dàbí gbà tá a bá ń sọ̀rọ̀ Saheed Òṣùpá, tá a wá ń sọ̀rọ̀ Òkìkí. Ṣẹ́rí pé ó jìnnà síra wọn? Òkìkí Bright àbí kí ló ń pera ẹ̀, alákapẹ́là. Nígbà tá a bá ń sọ̀rọ̀ Saheed Òṣùpá o, téèyàn kan wá sọ pé òkè Saheed Òṣùpá fasọ sí Òkìkí Bright, ẹ̀ rí pé ó jìnnà síra wọn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Gani Adams àti Sunday Ìgbòho sí rí. Ká fi Sunday Ìgbòho ká fi wé Saheed Òṣùpá, ká wá fi Gani Adams ká fi wé Òkìkí Bright, ṣe rí pé ó jìnnà síra wọn? He have no record to show that he can secure the Yoruba land. The only person that can secure the Yoruba land is Sunday Igboho. Number one, whoever that want to secure the Yoruba land kò ní ní ìgbéraga. Gani ní ìgbéraga. Whoever that want to secure the Yoruba land, that want to fight for the freedom of the Yoruba land, kò ní jọra ẹ̀ lójú. Gani jọra ẹ̀ lójú. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ju oyè ọba bòmíì lọ. Ọba abo oyè ẹnu bodè Aláàfin Ọ̀yọ́ tó ń kàrámọ̀ fún wa. The whoever that want to work for the Yorubas, ó máa jẹ́ èèyàn kan tó kó èèyàn mọ́ra. Kì í ṣe ẹni tó máa sọ wípé Bọ́lá Ahmed Tinubu o, ó ní àwọn ikọ̀ tó fi ń pààyàn kiri. Tí ò ní máa bá ti ó sọ́tò dẹ̀ sẹ́ni pé tẹ́ ẹ bá rí ẹgbẹ́ kan tó dàrú ní ilẹ̀ Yorùbá, ọwọ́ Bọ́lá Ahmed Tinubu wà ń bẹ̀. Ṣé irú ẹni yẹn ló fẹ́ tó ìlú? Sunday Igboho make a mistake, abuse Ọọ̀ni of Ifẹ̀. Ó lọ bẹ̀, ó lọ fẹnu nulẹ̀ pé kó tó lọ ló ti sọ fún wa pé ẹ má bú àwọn ọba yẹn mọ́, àwọn ló gbé òun, àfàwọn ọ̀tá wálẹ̀. Á dá fún ẹ bàbá mi. Wọ́n ní jagunjagun yàtọ̀ sí jánujánu. Ẹni tó lè tá a ti rí pé ó ṣe rí lálẹ́, ẹni tó lọ sójú ogun tó bọ̀ náà ń pè ní jagunjagun. Ẹni tó lọ sójú ogun tó bọ̀ náà ń pè ní jagunjagun. Ẹni tí ò jagun rí, tó jẹ́ pé agbádá white ló ń wọ̀ káàkiri, tán sọ́ra wọn di òmùwẹ̀ létí òkun. Nígbà kan, nígbà táwa wà lẹ́kọ̀ọ́, àwọn láyé Rájí Rasaki, àwọn ṣọ́ọ̀ṣì aláṣọ funfun, Kérúbù and Séráfù, Sẹ̀lẹ̀ àtàwọn pásítọ̀ kan tán takú sétí òkun, Rájí Rasaki lọ ń lé wọn bẹ̀ ni, lọ ń lé wọn bẹ̀ ni. Ẹgbẹ́ jagunjagun ilẹ̀ Yorùbá, Àtọ́ba jagunjagun ilẹ̀ Yorùbá ti di, ó ti di, òun náà ti ń ṣòdòdó fáwọn ọmọ lẹ́yìn ẹ̀. Ẹ lọ wo fídíò ẹ̀ dáadáa. I don't want to promote rubbish. Ẹni tó ti jagun rí, tó ti ṣe rí, tó ti fèsì Fúlàní, tó ti ṣí nídìí. Mákindé kò fẹ́ kí Sunday Igboho lọ. The majority of Yoruba people did not support it. Ikú dé àwọn ọba Ìgàngán, àwọn ọba Ìgàngán sọ pé ńgbà yẹn lọ́n pé kí Sunday Igboho má wá, but ọmọlọ́mọ sọ wípé no, òun ò lè fojú ńlẹ̀. Ó lọ pé ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. That is what we call jagunjagun. Tá irú ènìyàn bẹ́ẹ̀ yẹn ló lè ṣe kíni, ló lè secure ilẹ̀ Yorùbá. We need our security. We need to secure the Yoruba land. We need to have our own total freedom. That is the only way out. Torí nínú ìjọba ọmọ Yorùbá, one of the Yorùbá leaders náà ń pa wá bí ẹni pẹran yìí o. Ẹ mọ̀ pé kì í ṣe oyè ìdílé. Tẹ bá kọ̀, tẹ bá ní ẹ̀ ní fi Nàìjíríà lẹ̀, kì í ṣe oyè ìdílé. Tó bá yọ Tinubu á kúrò ńbẹ̀, tí Tinubu bá kúrò ńbẹ̀, kí ló máa jẹ́ fate Yorùbá? Wọn á kàn máa láìní wa ni, wọn á máa dúbò àbọ̀n ṣe ń dúbò wọn nínú igbó yẹn. Wọn gbà mí, wọn á dédé rù wá lọ sí Third Mainland Bridge, wọn á sọ wá sómi because we refuse to do the right thing. Because we know the right thing to do, we fail to do it. Because we refuse to do the right thing. Ẹ má pè mí, fóònù yẹn ni mo fi ń ṣe program lọ́wọ́, fóònù kejì yẹn ti ní kọ́má. Because we refuse to do the right thing. Ẹni tí ò lè gbalé bàbá ẹ̀ tó lóun fẹ́ gbàlú, ẹni tí ò lè jà fún ara ẹ̀ tó lóun fẹ́ jà fún ìlú, tán bá ń tàn wá, ẹ má jẹ́ àtànra wa. Sunday Igboho kájú ẹ̀. Àwọn OPC Afẹ́nifẹ́re, OPC Frederick Fasehun, New Era, Reform, Àgbẹ̀kọ̀yà, they are ready to support. They see Sunday Igboho as a humble person, pé kì í ṣe ebi, kì í ṣe pé ó fi Yorùbá ń wá owó kiri. Ọmọ ìyẹn wa ṣe akínní kan gbèrígbèrí wá jáde síta. Ọ̀gá wọn, the achievement, àwọn tó ń béèrè achievement Gani Adams, achievement wọn rèé, almost 120 acres of land ló ti rà létí òkun. Ṣé n tán ní kí jagunjagun wá ṣe nìyẹn? Tó bá rà tán, ńgbà tó bá bẹ̀rẹ̀ sí ń tà á, tí owó atẹ́gùn ẹ̀ ò fẹ́ sẹ́yìn ọmọ ẹ̀, gba ẹlẹ́ṣẹ̀ máa mọ̀ pé nǹkan tí ò dáa ti bà yín. Anybody can acquire whatever you like, but you know you call yourself a warrior, a warrior for the Yoruba land. We need to act like a warrior. Bàbá mi ṣe fẹ́ kó ẹ fẹ́ kó sórí nínú ètò ni. You need to act like a warrior. Torí odò ń gbá rèrè wa lọ. Don't let us deceive ourselves. We need Sunday Igboho lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn àwọn kábíyèsí wa yìí tí mo mọ̀ pé wọ́n máa jí. We need Sunday Igboho. Mo rántí ìgbà tí èmi ni mo pè é pé kábíyèsí adélùkọ báyìí, adélùkọ báyìí, nígbà tá a bá àwọn ọba abẹ sọ̀rọ̀, ifusef gan wọ́n ní ká pa kámẹ́rà pé wọ́n lè bá wa sọ̀rọ̀, pé Fúlàní àrà tó wù wọ́n náà dẹ̀ ń dá ń bẹ̀ sà, pé population ìlú mẹ́rẹ̀ẹ̀rin tí à ń wò yìí sà, population màálù tó wà ń bẹ̀ ojú tàwọn ọmọ ìlú lọ, pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ń pé wọ́n mọ̀ pé wọ́n fẹ́ kógun jà wọ́n ni wọ́n ti ń kúrò nínú ìlú yẹn. Ó ní báwo la ṣe lè dé ìlú yẹn? Ní tó béèrè lọ́wọ́ mi yẹn ní ọjọ́ yẹn lọ́hùn. Mo ní báyìí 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 báyìí. Ah, wọ́n láwọn ti débẹ̀ rí. Later sir, ṣé kí n pe màá nọ́mbà àtẹ máa pè sí 08064993262, 08064993262 after program, torí nọ́mbà yẹn gangan ni mo fi ṣe program lọ́wọ́ sà. Làbí nígbà I need the support, we need phone.
You can be able, ẹ lè máa pè wọlé kájọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ tó wá ní ibẹ̀.